Wo ohun tó fa iná tó jó apá kan Queen Elizabeth Hall ní Fásitì UI. Ọ̀pọ̀ dúkìá ló ṣòfò lẹ́yìn tí iná jó apá kan ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́bìnrin Queen Elizabeth Hall ní ilé ẹ̀kọ́ gíga Fásitì UI ní ìlú Ìbàdàn. Ìròyìn kan tó jáde láàárọ̀ Ọjọ́bọ̀ ló fìdí rẹ̀ múlẹ̀ pé apá kan ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́bìnrin náà jóná ráúráú. Ohun tí a gbọ́ ni pé iná ọ̀hún bẹ̀rẹ̀ ní aago 7:30 òwúrọ̀ Ọjọ́bọ̀ tí ó sì ba ọ̀pọ̀ dúkìá jẹ́. Agbẹnusọ ilé ẹ̀kọ́ gíga náà, arábìnrin Akínpẹ̀lú, tó bá akọ̀ròyìn BBC Yorùbá sọ̀rọ̀ ṣàlàyé pé iná ẹ̀lẹ́tíríkì tí wọ́n ṣàdédé mú wá ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ó tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé iná ọ̀hún jó yàrá tí wọ́n fi ń ṣe ọ́fíìsì fún àwọn tó ń ṣe àmójútó àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní búlọ́ọ̀kù B ibùgbé Queen Elizabeth Hall tó wà nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Arábìnrin Akínpẹ̀lú kò ṣàì fikún ọ̀rọ̀ ẹ̀ wípé ẹnikẹ́ni kò farapa nínú ìṣẹ̀lẹ̀ iná náà. Ó ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná fásitì UI ló pa iná ọ̀hún tí kò fi ràn dé àwọn ibòmíràn lára ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ náà. Nígbà tí BBC Yorùbá ṣe àbẹ̀wò sí apá ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ Queen Elizabeth tí iná náà ti jó, ohun tí a rí ni pé gbogbo nǹkan tó wà níbi tí iná ti sọ ọ̀hún ló jóná di eérú. Àwọn akẹ́kọ̀ọ́bìnrin oníwèé àkọ́kọ́ nìkan ló ń gbé ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ Queen Elizabeth yìí lọ́gbà fásitì UI ní ìlú Ìbàdàn. Ìròyìn kan tiẹ̀ sọ pé ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́bìnrin Queen Elizabeth Hall yìí ní ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ tó kọ́kọ́ wà nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.